Àbọ̀rú Àbọ̀yè.
Eríwá. Gbogbo atọ́ àṣọlẹ̀ ìwòrìwòfó.
Eriwo yà.
Àyàgbó àyàtọ̀ ọmọ eriwo sì pé.
Mo kọ́kọ́ fi àkókò yìí ṣe ìdúpẹ́, ṣùgbọ́n kí a tó ṣe ìdúpẹ́, ìbà la máa ń kọ́kọ́ ṣe bí àwọn babaláwo ṣe sọ. Wọ́n ní àgbàrá ńlá ní yàtẹ̀ ní koroko.
Àgbàrá ńlá ní abẹ́ sí koroko.
Adífá fún ìbà sí ìṣàkọ́bí Olódùmarè.
Àìbá fún bàtí sàkọ́bí Olódùmarè.
Ìbà bàbá.
Ìbà bàbá.
Ìbà yèyé.
Ìbà yèyé.
Ìbà olúwo.
Ìbà olúwo.
Ìbà àràbà.
Ìbà àràbà.
Ìbà gbogbo orúnmọlẹ̀.
Ìbà gbogbo mọ́lẹ̀.
Ìbà ọba lórí ìtẹ́.
Ìbà ọba lórí ìtẹ́.
Ìbà ìjòyè nílẹ̀ wọn.
Ìbà ìjòyè nílẹ̀ wọn.
Ìbà ọkùnrin.
Ìbà ọkùnrin.
Ìbà obìnrin.
Ìbà obìnrin.
Ìbà àwọn tí wọ́n ń gbélé ayé tí wọ́n ń mọ tí wọ́n ń ṣe lóde ọ̀run.
Ìbà àwọn tí wọ́n gbélé ayé tí wọ́n mọ tí wọ́n ṣe lóde ọ̀run.
Ìbà àwọn tí wọ́n ń gbé lóde ọ̀run tí wọ́n mọ tí wọ́n ń ṣe nílé ayé.
Ìbà àwọn tí wọ́n gbé lóde ọ̀run tí wọ́n mọ tí wọ́n ṣe nílé ayé.
Ìbà àwọn ìyá mi ò ṣòro ń ga.
Ìbà àwọn àyà tí ó ṣòro ga.
Ìbà èṣù láàlú.
Ìbà èṣù láàlú.
Gbogbo èyí tá a bá ṣe
Gbogbo èyí tá a bá ṣe lónìí.
Ẹ má jẹ́ kó ń wá.
Ẹ má jẹ́ kó wá.
Torí àwọn kì í wùrún.
Torí àwọn kì í wò ó.
Àkàrà dídí agbádá kì í wọ́n agbádá.
Àkàrà dédé agbádá kì í wọ́n agbádá.
Owó ńlá kì í wọ òṣìyé.
Owó ńlá kì í wo sì yé.
Ewé ọ̀rẹ́ kì í wọlẹ̀.
Ewé ọ̀rẹ́ kì í wọlẹ̀.
Àpọ̀ ìgbẹ̀sí kì í wọ olóko.
Àpọ̀ ìgbẹ̀sí kì í wọ lóko.
Kí ni ò ní jẹ́ kó ń wá?
Kí ni ò ní jẹ́ kó wá?
Ayún.
Ayún.
Ọ̀pẹ̀ má jẹ́ kó ń wá o.
Ọ̀pẹ̀ má jẹ́ kó wá o.
Àwọn.
Àwọn.
A sì bá àwọn aṣíwájú wa gbogbo.
Ajúbà o.
Kábíyèsí.
Ajúbà o.
Àwọn àràbà àti àwọn ìyá wa ni wọ́n gbé wa dìde.
Àbúrò àbọ̀yè.
Gbogbo ohun tá a bá dẹ̀ ṣe níbí yìí lónìí tá a bá sọ àtẹnu àwọn àràbà, àwọn olúwo, àwọn babaláwo àti àwọn ìyá nípa wa ló ti wá.
Orúkọyè. Orúkọyè. Àbúrò àbọ̀yè.
Nítorí ààtò dáṣe.
Kábíyèsí bá.
Ṣùgbọ́n mo sọ̀rọ̀ kan lákọ̀ọ́kọ́, mo ní ọpẹ́ ló yẹ ká kọ́kọ́ dá.
Kókò.
Kábíyèsí.
Ifá ni mo dúpẹ́ àwọn ọba dífá fún ọba.
Mo dúpẹ́ àwọn ọba nígbà fún ọba.
Wọ́n ní ọba lẹ́bọ̀ ọrú.
Wọ́n ní kọ́ ọgbẹ́ bọ́ òru.
Ó ní kọ́nyọ̀ òun ní nǹkan ẹ̀bọ̀.
Ó ní kọ́yọ̀ òun lè fẹ́ bọ́.
Wọ́n lòun fúnra ẹ̀ ní ó máa rúbọ.
Wọ́n lò fún ẹ̀ lọ́kọ̀ rúbọ.
Wọ́n tó bá ti rúbọ yẹn.
Wọ́n tó bá ti rúbọ yẹn.
Wọ́n ní gbogbo ìwúre ẹ̀ ló máa gbà.
Wọ́n ní gbogbo òwúrẹ̀ ló máa gbà.
Ọba sì ní kí ni ohun ẹbọ yẹn sọ.
Ọba ní kí ló wọ ẹbọ kan sọ.
Wọ́n ní ọpẹ́ lẹ̀bọ Wọ́n ní kó máa dúpẹ́.
Wọ́n ló pẹ́ lẹ́bọ rẹ̀. Wọ́n ní kó máa dúpẹ́.
Ọba ní irú àwọn babaláwo wo ni?
Ọba nínú àwọn awo ilé yìí.
Wọ́n ní ó ti ń ṣẹ̀fá.
Wọ́n ló ti ṣe fá.
Ṣé ló yẹ kó tún dúpẹ́ lọ́wọ́ àwọn babaláwo náà?
Wọ́n ló yẹ kó dúpẹ́ lọ́wọ́ àwọn babaláwo náà.
Wọ́n ní ìgbà yẹn ní ètùtù ẹ̀ máa gbà.
Wọ́n nígbà ìrètí àgbà.
Ó ní ó dà yẹn babaláwo, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Wọ́n lọ́wọ́ babaláwo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ifá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe ìyanu láyé.
Ìfà sì dá láyé ẹ̀.
Nígbà tó dọjọ́ kejì, ó dúpẹ́ lọ́wọ́ Ọba.
Ó dọjọ́ kejì. Ó dúpẹ́ lọ́wọ́ Ifá.
Ó dúpẹ́ lọ́wọ́ Olódùmarè.
Ó
Gbogbo ogun tó sì ń jà á, gbogbo ẹ̀ ló ṣẹ́ pátápátá.
Ó ṣe o.
Oore tó sì tó ń fẹ́, gbogbo ẹ̀ ló tó ní Fún díẹ̀ yìí mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi àti ìyá mi nítorí pé adé Ifá wọn ò ní í ṣe ohunkóhun láì kọ́kọ́ béèrè lọ́wọ́ àwọn bàbá wa bàbá wa àti ìyá wa ìyá wa.
ọwọ́. Bàbá dúpẹ́ o.
Mo mọ̀ wípé àwọn bàbá yìí náà lọ́sọ̀ bóyá ẹ ṣe ọkọ̀ létí lọ bá bàbá àràbà àgbáyé, ẹ lọ sọ́dọ̀ bàbá àràbà àgbáyé náà lórí à dọ́dọ̀ ọmọ mi o, dọ́dọ̀ ọba ẹ̀là ní Èkó. Wọ́n sì wá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n gbé adé Ifá dìde.
Ìfọ̀ṣẹ́.
Ẹ̀yin lẹ́yìn mi sípò yìí.
Kábíyèsí.
A ti gbọ́ pé ọba ẹ̀là wà yìí.
Kábíyèsí.
Ṣùgbọ́n wọn àti ìjẹta àgbáyé. Ẹ wá mú èmi ọmọ kékeré yìí, ẹ wá fi sórí ipò náà.
Ẹ ṣe àdéhùn fún yín pé ní gbogbo ọ̀nà, gbogbo ohun tẹ́ ẹ kà fún mi lọ́jọ́ tẹ́ ẹ fi mí joyè, gbogbo ẹ̀ pátápátá, àdéhùn tí mo ṣe, gbogbo ẹ̀ náà ni yóò di ṣíṣe.
Kábíyèsí Ifá.
Mi ò ní yẹ̀ kan bẹ̀.
Kábíyèsí.
Mi ò ní dalẹ̀ awo.
Gbogbo.
Kábíyèsí.
Gbogbo ohun tí màá dẹ̀ fi máa jẹ́ kí ìṣẹ̀ṣe gòkè, òun ni màá máa ṣe.
Ó gòkè. Yóò máa ṣe o.
So Ifá sọ wípé ká máa tọrẹ.
Atọrẹ.
Ó ní ìtọrẹ nìgbọrẹ.
Ìtọrẹ ní ìgbọrẹ.
Ó ní bí aláwòrò Ògún bá tọrẹ nídìí Ògún, ó ní Ògún náà yóò ta lọ́rẹ padà lọ́nà ìlọ́po
Orúkọ yìí. Orúkọ yìí.
Ìlọ́po.
Àbúrò àbọ̀yè.
Kábíyèsí.
Fún ìdí èyí, gbogbo wa, ẹ jẹ́ ká máa tọrọ, ká máa tọrẹ.
Ká máa tọrẹ o.
Nílé òrìṣà wa, ẹ jẹ́ ká tọrẹ.
Atọrẹ.
Irúnmọlẹ̀ wa, ojú wọn ò fọ́, etí wọn ò sì di bákan náà.
Orúkọ yìí.
Gbogbo ohun tá a bá sọ fún wọn ni wọ́n máa ń gbọ́. Ìwọ tí ó bá wá dàbí wípé o bá bá ẹ sọ̀rọ̀ kò gbọ́ àbí òrìṣà ẹ, yẹ ìwà ọwọ́ ẹ wò díẹ̀.
Kábíyèsí Olódùmarè.
Fún ìdí èyí, ìyẹn jẹ́ bí àmọ̀ràn lákọ̀ọ́kọ́. Bàbá Adé Ifá Ìwàlẹ̀sìn, kì í ṣe pé wọn ò lè sọ wípé wọ́n fẹ́ kọ́lé Ifá tó wù wọ́n.
Àbúrò àbọ̀yè.
Kábíyèsí bàbá.
A dúpẹ́ lọ́wọ́ Ifá níbi tó gbé wọn dé lónìí.
Àbúrò àbọ̀yè.
Ṣùgbọ́n ìṣíwa létí pé a nílé ìjọ kan, ilé ìjọsìn ìṣẹ̀ṣe á Wọ́n kọ́kọ́ fẹ́ jẹ́ ká mọ̀ pé àwọn ò lè dáṣe o.
Aṣẹ́gun. A lè dá ṣe o.
Oyè kò náà.
Àjèjì ọwọ́ kò bẹ̀rù lórí o.
Kò pé o, kò pé lórí o.
Ìyẹn ni wọ́n ṣe pé àwa àwọn bàbá bàbá.
Ńlá ṣe pè yín o.
Gbogbo ohun tá a bá wá ní lónìí, àwa tá a ní tọ́rọ́ àtẹ̀yìn bàbá wa tẹ́ ní kọ́bọ̀.
Àtàwọn tá a ní mílíọ̀nù.
Pass.
Àbúrò Orúkọ yìí.
Bàbá fi sílẹ̀ lónìí, ẹ má jẹ́ kí ó kéré lójú yín.
Àbúrò àbọ̀yè.
Kí a má dẹ̀ sì jẹ́ kó tóbi jù ní
Ojú wa. Àbúrò àbọ̀yè.
Nítorí Ifá ní níní ni kò tó gbà mọ́.
Ní kò tó gbà mọ́.
Adífá fún Tẹ̀ǹtẹ̀rẹ́gún.
Àdìbà fún Tẹ̀ǹtẹ̀rẹ́gún.
Yóò fa kókó mi nìkan ní ọ̀là fólókun.
Yóò bá kókó mi nìkan ní ọ̀là fún olóko.
Nígbà tí Tẹ̀ǹtẹ̀rẹ́gún máa fi àkókò mi nìkan ní dọ́dọ̀ olókun.
Orúkọ yìí.
Gbogbo ohun mọ̀lẹ̀ ló wà ní àtijọ́ àtọ́pẹ́. Nítorí pé gbogbo wọn ni wọ́n lálùjọ̀nù, ni wọ́n ní ẹbọra tó ń gbénú wọn. Ẹbọra inú Tẹ̀ǹtẹ̀rẹ́gún olóògbé omi yẹn lérí. Ó gbèdé rẹ̀, kábíyèsí olókun. Ohun tí mo ní tí mo fẹ́ fi fún yín nìyí fún ọdún tẹ̀ ń ṣe. Ó wá wò ó, ẹni tí ò bá máa kókó mi nì déédéé síbi tá a fi ń jẹun ní. Olókun wá wò títí. Ó ní wọ́n tó jẹ́ Tẹ̀ǹtẹ̀rẹ́gún, kí ló ní níwòye tó fi wá fi àkókò mímì tọ̀mí fún?
Kábíyèsí.
Iwájú omi, ẹ̀yìn omi, apá ọ̀tún omi, apá òsì omi, àárín òkun omi.
Kábíyèsí. Kábíyèsí Olódùmarè. Kábíyèsí.
Ó wá ní àkókò mímì ló tọ́ sóun láti fi pọnmi wá.
Láti pọnmi wá fún mi.
Ó ní rárá, kò rí bẹ́ẹ̀.
Ó.
Ó ní ohun tóun ní lágbára lòun ṣe. Àkọ́kọ́ nìyẹn. Ẹ o ti wá rí kóun ní. Kí ló dé tó o fẹ́ tún fún òun nǹkan tó o ní? Ó ní bàbá. Ó ní tóun bá fún yín ní omi àkókò mi nìyí, ṣé yóò dín nínú omi yín ni àbí yóò pọ̀ sí i? Olókùn ní yóò pọ̀ sí i. Ó ní tó bá jẹ́ bẹ́ẹ̀, ó ní níní òtó gbà mọ́ nìyẹn.
Kábíyèsí Ifá.
Tó dífá fún ẹ̀yin olókun tẹ́yìn náà ń sọdún. Olókun ni ó dáa. Nítorí bẹ́ẹ̀, bó o ṣe ń lọ lónìí, etí odò ni kó lọ máa tẹ̀dó sí. Ìwọ sẹ̀ ni kó lọ máa jẹ́ aṣojú òun ní gbogbo odò gbogbo.
Àbúrò àbọ̀yè.
Nítorí pé ó padà rí ọ̀nà ọ̀la látọ̀dọ̀ olókun tó ṣe rere fún.
Àbúrò.
Eléyìí yé wa pé bí a bá kù sí irúnmọlẹ̀ wa, Irúnmọlẹ̀ á dá padà lọ́nà ìlọ́po ìlọ́po.
Nígbà nígbà.
Kábíyèsí Ifá.
Ẹlẹ́ẹ̀kejì, ẹ̀ ní bínú pé ọ̀rọ̀ mi fẹ́ pọ̀ díẹ̀. Àwọn tí wọ́n bá ti ń wá, tí wọ́n bá ti ń wá sọ́dọ̀ wa, wọ́n wá ń bá wa kọrin, wọ́n wá ń bá wa ṣeré. Àwọn míì àti ẹ̀ sọ wípé ẹ̀ bàbá àìkẹ́ ẹ fẹ́ sọdún, onítíátà ni mí, mo fẹ́ wá dá yín lára yá. Wọ́n dẹ̀ ní gbowó. Ẹ jẹ́ ká máa dìde sí wọn, ká máa túyáyá, ká máa túyáyà láti wú wọn lórí.
Kábíyèsí.
Àwọn ẹlẹ́sìn yòókù wọ́n máa ń gbérú àwọn nǹkan bẹ́ẹ̀ lárugẹ ni. Nǹkan kan ti ṣẹlẹ̀ níbí lónìí pẹ̀lú ìwòye tèmi tí ó dẹ̀ jẹ́ pé àwọn kan bínú sí. Kí Ifá kó ṣe àforíjì fún gbogbo wa.
Àṣẹ.
Àwọn tí wọ́n wá dá wa lára yá tí a pè ní Ọ̀ṣun State culture, wọ́n jó níbí yìí. Àwọn bàbá wa dìde, wọ́n ṣe níwọ̀nba tí wọ́n lè ṣe. Àwọn ìyá wa kan wọn ò dìde. Ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ wọn fẹ́ jó tó jẹ́ ìṣẹ̀ṣe aṣẹ́gun.
Àbúrò àbọ̀yè.
Ojú ẹsẹ̀ wọ́n dìde.
Ó dìde náà.
Bẹ́ẹ̀ ni, lójú ẹsẹ̀ àwọn yẹn bẹ̀rẹ̀ sí ní bínú. Ifá ń wò mí.
Kábíyèsí.
Òkò.
Tuntun Ifá.
Àwa fẹ́ káwọn èèyàn dìde sí wa.
Àbúrò àbọ̀yè.
Ẹ jẹ́ ká dìde sáwọn náà.
Àwọn èèyàn náà.
Kábíyèsí o.
Àbúrò àbọ̀yè.
Tó bá jẹ́ pé irọ́ ni mo fi pa.
Àbúrò àbọ̀yè o.
So ibẹ̀ la ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Àwọn bàbá mi lórí ìjòkóó, wọ́n ní àwọn tí wọ́n jó níbí yìí lẹ́ẹ̀kan, wọ́n ní ká fún wọn ní ₦50,000.
Àbúrò àbọ̀yè. Ẹ bá ti fún ẹ ní àtẹ́wọ́.
Àkáǹtì nọ́mbà wọn kí wọ́n wá mú bá wa kí wọ́n tó kúrò níbí yìí.
Kí wọ́n gba ₦50,000.
Wọ́n ó gbà á.
Ó gba owó wọn o. Wọ́n yẹ mọ́ bínú o.
Ká wá lọ sórí ètò tí a bá wá síbí lónìí.
Tá a bá wa lónìí gẹ́gẹ́ gẹ́gẹ́.
Ọgọ́gà alákìsì.
Tí a bá ní Ifá ò ṣe é lápò gbogbo wa, irọ́ la ń pa.
Kábíyèsí.
Àbọ̀rú àbọ̀yè.
Bọ́lá àwọn Yorùbá.
Ṣùgbọ́n bùkátà ilẹ̀ Yorùbá àti Nàìjíríà pọ̀ lákòókò yìí.
Kábíyèsí Èdùmàrè.
Ṣùgbọ́n Ifá máa bá wa gbọ́.
Àṣẹ Èdùmàrè.
Àti wípé bí a ṣe ń ṣe lọ́ńṣì níbí yìí là ń ṣe níbòmíì lónìí. Ṣùgbọ́n tí Olódùmarè ní ibí yìí ni kí n dúró sí.
Ilé la wà.
Ṣùgbọ́n láti lé àtúgbọ́dọ̀ tó lè ṣe.
Ilé la wà. Àbọ̀rú àbọ̀yè.
Ẹlẹ́ẹ̀kẹta ni wípé ilé ìjọsìn tiwa, Ìṣòwò Ọ̀pẹ Ọmọ Ọ̀rúnmọlẹ̀, èyí tí ó kalẹ̀ sí Lẹ́kí lẹ́kọ̀ọ́,
Àbọ̀rú àbọ̀yè.
Kábíyèsí.
a ṣẹ̀ṣẹ̀ fẹ́ kọ́ ni.
Tá a fẹ́ kọ́.
A ò tiẹ̀ tí ì ṣe lọ́ọ̀ṣì.
A fẹ́ kọ́.
Bóyá Adéwà ni yóò jẹ́ kẹ́mi náà lè ṣe lọ́ọ̀ṣì báyìí.
Àbọ̀rú àbọ̀yè. Àwọn ọlọ́jà ni.
Èmi á wá wo nǹkan tí àwọn babaláwo fẹ́ ṣe.
Tẹ́fẹ́ ṣe.
Kẹ́mi náà tó sọ pé mo fẹ́ ṣe lọ́ọ̀ṣì.
Bọ́rúbọ̀yè.
Mo lè mọ̀ pé àwọn babaláwo wa máa ṣe dáadáa. Ṣùgbọ́n ìtorí babaláwo kọ́ nìkan la ṣe fẹ́ ṣe gbogbo ètò tá a ń ṣe lónìí.
Bọ́rúbọ̀yè.
Gbogbo àwọn tí wọ́n ń wò wá lórí afẹ́fẹ́, kò sóhun tó kéré jù. Ẹ ṣèrànlọ́wọ́ fún wa.
Ẹ dákun o.
Ohun tí mi ò ṣe fẹ́ ṣe lọ́ọ̀ṣì, ṣé kí n sọ?
Bọ́rúbọ̀yè.
Nígbà tèmi, ọjọ́ tá a ra lẹ̀ yẹn, ilẹ̀ plọ́ọ̀tì kan nílùú Lẹ́kí. Ó mì mí.
Ọlọ́pàá.
Ṣùgbọ́n ìbá ní kí n dúró.
Bọ́rúbọ̀yè.
Ifá tó sọ pé mẹ́ta lẹ́ máa rà sẹ́.
Mẹ́ta.
Ó ní ẹ̀rọ kọ́lé Ifá. Mo wá Lẹ́yìn ìgbà tá ara lẹ̀ tán, wọ́n ní ẹgbẹ́ gbogbo ayé o, àti nílé ìjọsìn ní
Lẹ́kì o.
Ẹ jọ̀ọ́, ẹ sọpọ́ọ̀tì wa, ẹ jẹ́ ká kọ́kọ́ sán ewéko orí ẹ̀ náà. Láti ọjọ́ yẹn tí mo ṣe ń sọ̀rọ̀ yìí, kò sẹ́ni kankan tó wà ní online bẹ́ẹ̀ tó lè sọ pé bàbá àmọ̀ yìí rí o, àbí àmọ̀ yìí rí o, àkàn máa rí yín online ni o. Ẹ gba ₦10,000 kẹ́ ẹ fi ṣán òkú yẹn. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ṣọ́ọ̀ṣì kan àbí mọ́ọ̀sì kan ló jáde tí wọ́n lè ń wò wọ́n, tí wọ́n mọ̀, tí wọ́n kẹ́kọ̀ọ́ lára wọn. Wọ́n ní bàbá ẹ pásítọ̀ síbi mọ́ ẹ paste account, wọ́n paste account, wọ́n á bẹ̀rẹ̀ sí ní da owó sí i. Ẹ jọ̀ọ́, kí ni ọ̀bọ fi ṣorí tí náà kí o ṣe?
Kí náà kí tí o ṣe?
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú wa.
Ẹ dákun.
Ẹ̀yin tẹ̀sẹ̀ sọ pé ẹ̀ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ nílé, ẹ sọ pé ẹ fẹ́ wá ṣe ìṣẹ̀ṣe, ẹ ti ń súnmọ́ wa, ṣùgbọ́n ẹ̀rí ní ìṣòwò fún wa. Ká sọ tòótọ́, ẹ sábà ẹ ti jọ níṣẹ̀ṣe, ẹ ti jọ níṣẹ̀ṣe, kò síbi tí ẹ ti ń jọ́sìn, ẹ ẹ̀jẹ̀ lè ṣèrànlọ́wọ́ lé lórí.
Àbí?
Ẹ dìde ìrànlọ́wọ́ fún wa.
Ẹ fún wa ní owó.
Owó eku, owó ẹja là ń pa.
Là ń pa o.
Tá a bá wá sọ wípé àwọn náà ń fẹ́ gbowó bíi Dangote, oníjìbìtì ẹ padà pé onítọ̀hún.
Ó sì sọnù.
Àdẹ̀gbà salary.
Àgbówó oṣù o.
À ń mú oògùn mú oògùn mú oògùn, à máa làágùn. Ká tó sọ́tọ́ yẹ sọ pé babaláwo ní kò tiẹ̀ ní price, kò ní price. Àti iye tó bá yà sí wù yín ẹ fi dábàá.
Àbúrò àbọ̀yè.
Iye tó bá wù yín ẹ fi rúbọ.
Ìrúbọ.
Àánú yín ló ń ṣe àwọn babaláwo yẹn o. Ifá ò kọ́ wa bẹ́ẹ̀.
Kàbíyèsí.
Ẹ̀yin bàbá wa, tẹ́ bá ti rí pé wọn ò dìde bẹ́ẹ̀ sí yín, ẹ̀yin náà ẹ̀ ní price o, kò léèwọ̀. Rice ní price lọ́jà, ẹ̀wà ní price lọ́jà. Ẹ jẹ́ káwa náà ní iye okòwò ìdáfà wa.
Ẹgbọ́.
Ọ̀gbẹ̀rì ògbójú lílà ní
Ọba wo àbúrò àbọ̀yè.
Kàbíyèsí Ifá.
So, àwa babaláwo náà la lè kọ́kọ́ ran ara wa lọ́wọ́ kí àwọn èrò ta tó wá ràn wá lọ́wọ́.
Lọ́wọ́.
Ìyẹn la ṣe dìde tá a fi pé ẹ̀yin bàbá wa lónìí, nítorí èmi àti Adé Ifá, Ọlọ́run kó ṣàánú.
Ọlọ́run ṣàánú ni o.
Ogun ò ní jà wá.
Àṣẹ.
Fún Ọba Ẹ̀là Foundation.
Afẹ́gbà owó.
Kàbíyèsí.
Àwọn bàbá wa ní kí a má pariwo rẹ̀ jù.
Ká má pariwo.
Wọ́n ní ká sọ ní bòńkẹ́lẹ́.
Òkèlè.
Wọ́n ní láti ọ̀dọ̀ mi níbí yìí, wọ́n ní kí n fi ₦2 million
₦2 million bá mi fún ọ ní àtẹ́wọ́. ₦2 million.
Ìjọ
₦2 million.